الفرصة وحذر فوتها، فبلوغ العز في نيل الفرص، واغتنم عمرك إبان شبا، فهو إن زاد مع شيب النقص. إنما الدنيا خيال عارض، قلما يبقى وأخبار تقص، فابتدر مسعاك واعلم أنما بعد صعد مع الفجر قنص. Ìgbára làbúrò àsìkò láyé. Bọ́jọ́ orí ṣe ń lékún ní àsìkò tá a lò láyé ń dín. Ẹni bá ti wá sùn tí ń jí tí ń rí ọjọ́ tuntun, opportunity ní fúrú wọn. Òun ló mọ̀ tó bá ń lo àǹfààní rẹ̀ lórí ìrégbè. Gbá mọ́ àǹfààní tiẹ̀ ní má jẹ́ ó bọ́ o. Ògògó ríre ń bẹ níbẹ̀, ẹ̀ẹ̀kan péré ní wá. Ọjọ́ a máa gbaṣẹ́ lọ́wọ́ ọjọ́. Irú Jímọ̀ tòní ò ní wáyé mọ́. Jímọ̀ tuntun ni ó padà bọ̀ wá bá wa. Ìgbára là búra, má ṣe fi àkókò ṣòfò. Màláìka opportunity ń rìn kiri ni, kì í dúró. Aládìí ọkàn ni ò ní ṣẹ̀ṣẹ̀ gbé kó lè bá dáadáa. Ọjọ́ ayé a máa fẹ́ lọ, opportunity dàbí àgbàrá òjò ni. Ta ló lè dómi òjò padà kó má ṣàn? Ìwọ ọ̀dọ́ tó sọ́gun tí eegun rẹ̀ pé, lo àsìkò rẹ, lo ìṣẹ̀mí rẹ lórí ètò ohun tó jẹ́ kọjú alẹ́ tó dé. Ìwọ ló ń fò lọ, ló ń fò bọ̀ yìí, tí ò bá ṣọ́kú tó rágbàdà, ò ní lè ta kébé mọ́ wá fúnra. Kó o lọ opportunity rẹ sọ́nà tó ò ní fi dàgbà yà. Ànábì ló sọ, ànábì ló wí. Àṣẹbáàbù kalimọ̀jì nínú ìjẹ́ ọ̀dọ́ a máa ṣe níbi wèrè tí ẹ̀jọ̀dọ́ bá ń ṣàn lára. Wá tẹ́tí kó o gbọ́ bóyá mo lè jèrè ọkàn rẹ̀. Èèyàn máa là lọ́dọ̀ọ́, èèyàn sì máa tọ̀dọ̀ parun. Ẹni bá wá parun lówùúrọ̀ kùtùkùtù, tó bá dọjú alẹ́, irú wọn mà ní dàgbà ìyà. Ó ti ti kékeré lówó, ọwọ́ rẹ̀ ń jí sówó. Owó àwọn ohun tó kàn ó ní fàájì ni. Ọmọ ìyá mi, jẹ́ kí n sí ọ nígbẹ́rẹ́ ìpàkọ́ bóyá wàá jẹ́ gbọ́. Gbogbo owó tó rí lọ́nà ìtọ́ àtèyí tó rí lọ́nà ìtọ́, opportunity tiẹ̀ nìyẹn, gbámú dáadáa kó o fi ṣòwúre, torí tó bá sáfẹ́rẹ́ kó o lè láfọ̀kàntẹ̀. Ẹni bá ní dáadáa lọ́wọ́ kó yára máa ṣe dáadáa. Má lọ ríre di ọ̀la pé ìgbà tá a bá tó báyìí látó ṣe yìí. Ọ̀la lè dé kágbára rẹ̀ má ka. Kódà ọ̀la tiẹ̀ tún lè dé kí wọ́n ti máa bẹ lábẹ́ ilẹ̀ ilẹ̀. Opportunity come but once ní olóyìnbó wí o. Tó bá fi lè bọ́, a máa nira ká tó tún rí i. Ilé ayé ń bẹ nílẹ̀ fáwọn tí ó sàn tó ohun tá a bá gbélé ayé ṣe. Ká tètè máa jí débi oríire, torí ọdẹ tó bá tètè jí dé ìgbẹ́ mà ní rẹ́ran papọ̀ níjù. Akọ́lá Jímọ̀ tòní, ẹ̀mí ó ṣọpọ̀ Jímọ̀ láyé o. Arówó kọlà akéwì àdínní àlè àdábí. Ọmọ kéwù àlìmísírí, ọmọ kéwù sífìmọ́mi pẹ̀lú ẹ̀sọ́bì dáramọ́lá. Ọmọ atọ́bẹ̀rọ̀dẹ yèyé jayọ ògúnlájà, ọmọ wọlábí bòńkẹ́ ní pẹ̀lú rẹ́mọ. Ìpínrin ni mí balẹ̀ gbogbo aṣọ, ọ̀kín ni mí ọlọ́jà bàgẹ̀bàgẹ̀.